Ah.
Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín kọ́.
No, kí nìyẹn ti set wàhálà, ó ti set sẹ́.
Má fuck up mi o.
Ẹ máa fọ, ẹ trust mi sẹ́, àní ẹ trust mi. Ah, ṣe mi, ẹ máa fọ. Ẹ mọye mọye wúwo àtà ti ṣe fún gan.
Má ṣe rere.
Àmín.
So please, ẹ jọ̀ọ́.
Ah, no problem.
Ẹ ṣé.
Ẹ má gbàgbé balance yòókù yẹn.
No problem, a ṣe sẹ, a ṣe sẹ. Ah, my G, ojú ẹ ń jọ. Damn man, damn man.
Ẹ mo ní mo sáré wá rí ẹ fọ́rọ̀ kan ni. Ọ̀rọ̀ yẹn, mo ti ní evidence bíi méjì lẹ́ẹ̀kan tẹ́lẹ̀, so bí tó ṣe wá ń bọ̀, mo ní another evidence n sáré wá sọ fún ẹ, ó ti yé ẹ lọ.
Wo ṣe kọ́kọ́ fẹ́ evidence or not evidence lẹ́nu, nǹkan kan gbé inú mi like, ah, inú mi dùn, it's like bomb tí n bá dé jùlẹ̀ ọmọ ọdún gbà ó. Mi ò ní parọ́ fún ẹ, mo ṣe surprise kan mo fẹ́ ṣe fún Bímpé.
Bímpé wo ni?
Ebi pípọ̀ náà mo fẹ́ propose fún Bímpé. Mi ò ní parọ́ fún ẹ, mo like ọmọ yẹn to the state of damn, ọmọ yẹn beauty. It's like mo fẹ́ fi ṣe next level ìyàwó mi nìyẹn náà. Ohun tí mo fẹ́ ṣe nìyẹn. It's like mo dẹ̀ ṣe ń wo yẹn níbi tí mo love ẹ̀ dé, òun náà love me times 10. Mi ò ní parọ́ fún ẹ o.
I know, I know.
Ẹ ṣe wá àwọn kan sọ secret ni o, má sọ fún anybody yẹn. Ẹ bó ṣe wà ní. Bọ̀ afa, kí ló fẹ́ sọ fún mi?
Ẹ tí mo fẹ́ sọ. Ah, ọmọ ẹ gbọ́, ṣé kí n sọ? Tó bá jẹ́ ilẹ̀ wà ní position mi, ṣe máa sọ? Kí ni kí n ṣe?